Ẹ jọ̀wọ́ sí.
Wave your hands unto God.
Ẹ jọ̀wọ́ sí.
Wave your hands unto God.
Ẹ jọ̀wọ́ sí.
Wave your hands unto God.
Amen. Bàbá, bá mi ṣètò ayé mi o. Bàbá, bá mi ṣètò ayé mi o. Ọlọ́run tó lẹ́yìn, bá mi ṣètò ayé mi o. Ó ní ìtumọ̀.
Bàbá, bá mi ṣètò ayé mi o. Bàbá, bá mi ṣètò ayé mi o. Ọlọ́run tó lè bá mi ṣètò ayé mi o. Kò ní túmọ̀.
Ẹ wá wáyé Ọlọ́run, Ọlọ́run máa gbé náà.
Bàbá mi ṣètò ayé mi o. Bàbá mi ṣètò ayé mi o. Ọlọ́run tó lè bá mi ṣètò ayé mi o.
Ó ní ìtumọ̀.
Bàbá mi ṣètò ayé mi o. Bàbá mi ṣètò ayé mi o. Ọlọ́run tó lè bá mi ṣètò iṣẹ́ mi o. Ó ní ìtumọ̀.
Àpáta ayé rẹ̀.
Ìsáàbí mi, kẹ́bí omi ò ẹ̀jẹ̀,
Bàbá mi ṣètò ilé mi. Bàbá bá mi ṣètò ilé mi. Ọlọ́run tó lè bá mi ṣètò ilé mi. Ó ní ìtumọ̀.
Bàbá mi ṣètò iṣẹ́ mi o.
Ilé mi.
Bàbá mi ṣètò iṣẹ́ mi o. Ọlọ́run tó lè bá mi ṣètò iṣẹ́ mi o. Ó ní ìtumọ̀.
Bàbá bá mi ṣètò ọmọ mi o. Bàbá bá mi ṣètò ọmọ mi o. Ọlọ́run tó lè bá mi ṣètò ọmọ mi o. Ó ní ìtumọ̀. Ọmọ mi.
Bàbá mi ṣètò ọmọ mi o. Bàbá mi ṣètò ọmọ mi o. Ọlọ́run tó lè bá mi ṣètò ọmọ mi o. Ó ní ìtumọ̀.
Bàbá bá mi ṣètò ọdún yìí o. Bàbá bá mi ṣètò ọdún yìí o. Ọlọ́run tó lè bá mi ṣètò ọdún yìí o. Ọdún yìí.
Bàbá mi ṣètò ọdún yìí o. Bàbá mi ṣètò ọdún yìí o. Ọlọ́run tó lè bá mi ṣètò ọdún yìí o. Ó ní ìtumọ̀.
Ọlọ́run tó lè bá mi ṣètò ọdún yìí o. Ó ní ìtumọ̀.
Ọlọ́run tó lè bá mi ṣètò ọdún yìí o. Ó ní ìtumọ̀.
Bá mi ṣètò ọdún.
One.
Àdúrà kìíní.
Mo fẹ́ kó o pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Want you to call the name of Jesus once.
Àdúrà ìpàṣẹ ni.
It is the prayer of authority.
The commandment prayer.
You command the prayer point.
Ìràwọ̀ mi tó bọ́ sí Jọ́dánì.
That my star that enter into Jordan.
Oh my God. Lepos kantali baru kantali. Ìràwọ̀ mi tó bọ́ sí Jọ́dánì.
My star that enter into Jordan.
Báàlú Olúwa Jehova.
Let the word of God Jehovah.
Jáde kó bẹ̀rẹ̀ sẹ́.
Come forth and start work.
Ó yá lọ. Ìràwọ̀ mi tó bọ́ sí Jọ́dánì. Jáde kó bẹ̀rẹ̀ sẹ́. In the name of Jesus. Jésù náà.
Jesus' mighty name we pray.
Jésù náà. No, òtútù kìlọ̀ ẹ̀yin òtútù òtútù ọ̀ma àwọn kan.
You are feeling cold.
Ẹ̀yin tó tútù ẹ̀sùn mọ́ mi ẹ̀jẹ̀ ká pray.
If you are not feeling cold, just come forth. Let's pray.
It's okay, it's okay. Ẹ̀yin tẹ̀sí tó wà lẹ́yìn ẹ̀ move forward.
Just move forward.
Our grace, how are you? God bless. Mo fẹ́ kẹ́ pray.
I want you to pray.
Nǹkan kan yọ sọnù láyé ẹ.
Something has been taken away from your life.
Nǹkan jù nù láyé tèmi náà.
Something has taken away from my life.
Mo fẹ́ gba tèmi bí o bá fẹ́ gba tèmi.
I want to receive my own. If you don't want it.
Àwọn ọmọ wòlíì ké.
Son of the prophet shut them.
Yé Olúwa mi.
Your Lord, my God.
Àwa gbé.
We are done.
Àtọ̀rọ̀ ẹ̀.
We borrow it.
Nǹkan kan ti bọ́ Jọ́dánì lọ́wọ́ ẹ.
Something has been taken away to Jordan in your life.
Ìyẹn la fẹ́ gbà padà.
That is what we want to attack back.
Mi ò mọ̀ bó ṣe fẹ́ ṣe.
I don't know how you're going to do it.
Nígbà tó bá ti dákẹ́ láyé àti pàṣẹ fún àwọn ọ̀run ká má ṣílẹ̀kùn ẹ̀.
If you just keep quiet in this world, you have been commanded the authority that they should not open the door.
Inú àdúrà eléyìí.
And this type of prayer
Kì í ṣe bí tí wọ́n ti ń ṣèlànà ọ̀sìn.
is not where you are going to commit that service.
Order of service. Kì í ṣe bí tí wọ́n ti ń ṣèlànà ọ̀sìn.
This is not where you are going to follow the order of service.
Ibi tí wọ́n ti ń gbàdúrà.
It is the prayer where you are going to pray.
Kí ayé jáde tògótògó.
So that your life can come forth with glory.
Ìràwọ̀ mi ní Jọ́dán.
My star
Lọ́ọ̀dọ̀ Olúwa Jehova.
enter the word of God to you.
Jáde wá. Wáyà náà. Yes. Yes. Aha. I command. Balega Barubis Katale Borobo Sonobosa. God bless you. I love that lady. I love you. Yes, yes, yes. Mo yí arábìnrin yẹn. Ìwọ ni òye. Yes. God bless you, my brother. God bless you. God bless you. God bless you. Ó yí àwọn ọkùnrin. Ìràwọ̀ mi Jọ́dánì padà wá. Jáde wá. Mo fi ẹsẹ̀ gbé ọ jáde. Lẹ́gàbà sàdáyà. Pẹ́kẹ́bọ̀ sọ̀rọ̀ lẹ́gàbọ̀. Ríakàbẹ́gàbà bá sinà. Ìràwọ̀ mi ní Jọ́dánì. Mo máa ń yẹsẹ̀. Jáde. Jáde. Yes. Yes, yes, yes. Yes. Wọ́lọ́wọ́. Olùsọ báwo ló ṣe ń pray?
Lord, why are you praying like this?
Ọ̀pọ̀ yín ṣẹ̀dẹ̀ bí rí ni.
Many of you just come here the first time.
Orí òkè gan, orí òkè lèmi náà ti ń bọ̀ wá sí.
My father is just coming on the Monday.
Mi jáde sọ lórí gbogbo bí wọ́n ṣe ń gbàdúrà lórí gbogbo èmi náà gbàdúrà.
Never show up, he's also praying.
Bàtà ń gbàdúrà fún mi, mo dọ̀bálẹ̀ lẹ́ẹ̀.
When you are praying for him, he prostrated.
Wọ́n àwọn pé gbogbo prayer point àwọn mọ̀ gbọ́. Èmi náà ń sàmì.
He also is saying amen.
Torí definitely nǹkan kan jù lọ lọ́wọ́ mi.
Because definitely something has been taken away from him.
Mo sì fẹ́ gbà padà.
And he want to receive it back.
Iṣẹ́ yẹn kọ́ leléyìí.
That is not the work now.
Èmi gan wò fún
I myself, I'm looking at it critically.
iṣẹ́ yẹn kọ́ mi mọ́ tiẹ̀.
I don't know of yours.
Ó tẹ́ wọ lọ́rùn.
You are contented with it.
Ó tẹ́ lọ́rùn tiẹ̀.
You are contented with it.
Bọ̀ èmi o, iṣẹ́ yẹn kọ́ leléyìí.
But I personally, that is not the
Oh my God. Bí wàhálà yìí ọ̀run ò bá sí,
If the window of the heaven has not opened,
ìtẹ̀síwájú ò bá pín sí Jọ́dánì.
progress will just stop at Jordan.
Oh my God. Agbára ni àkékè.
Then the power is not as the axe.
Ó yọ gbó.
It just removed suddenly,
Jọ́dánì.
and Jordan swallowed it up.
Ìbéèrè mi lélẹ̀.
The question is this:
Inú odò kan náà ti ń gégi.
They are not felling the tree in the river.
Bí wọ́n ti ń gégi jìnnà sódò.
It is quite far from that river, but it is the environment of that river.
Bọ́ agbègbè odò ni. Bó ni àkéṣe lọ kó sí Jọ́dánì?
How will the axe just fell into Jordan?
Ìlú yín kọ́ ni wọ́n náà ti ń ṣiṣẹ́ báyìí.
It is not your village that you are working right now.
Ó jìnnà bẹ́ẹ̀.
You are far from it.
Ìràwọ̀ ẹ̀sán wà lọ wọlé bẹ́ẹ̀.
But why is your star entering into that?
Torí tó bá mọ̀ tó máa dá tó ní kó gbà.
If you don't know the important meaning of the prayer, I ask you to pray.
Ìlú yín tó gbé ìràwọ̀ ẹ̀mí ní Jọ́dánì.
The town that swallow your star in Jordan.
Riskanta lè pàṣíkà. Family compound yín yẹn Jọ́dánì ni.
That your family compound is Jordan.
Wọ́n ní ẹjọ́ wọn lọ bí òkú gẹ́gẹ́ àké orí ẹ̀.
Just let it go.
Ẹyọ tó wúlò láyé ẹ̀.
Remove what is important in his life.
Ẹjọ́ wọn lọ ní ọkọ náà ẹyọ ọmọ bẹ̀ kú.
And let it
Oh my God! Ayé mi ní Jọ́dánì. Jáde wá! Yes! Oh yeah, yes. Oh yeah. Yes. Ayé mi tó bọ́ sí Jọ́dánì. Mo pa á ní ẹsẹ̀. Jáde! Ayé mi tó bọ́ sí Jọ́dánì. Uh-huh. Yes, Lord. Thank you, Father. Àdúrà tí mo fẹ́ pé èèyàn márùn-ún lónìí.
Prayer point I want to call now is meant for five people.
Ó lè má yẹ tí bá máa pè lẹ́ẹ̀kínní ẹ̀kejì ẹlẹ́kẹta ọmọ afẹ́ ìyá òní síbẹ̀.
Now understand it the first and second time, but the third time they will become mad.
Ìwọ àhámọ́ onígbàgede ńlá.
You are
Táyì kápá ọ̀rẹ́ bàṣíkàyà lè kápọ̀ ọ̀rọ̀ bọ̀sùkòtò. Bí ni God. Mo fẹ́ kó gbà lọ.
I want you to pray it.
Ìwọ àhámọ́ onígbàgede tó fẹ́. Ẹ sá jẹ́ kí n sọ fún ẹ kò lè yẹ.
You cannot understand it. Let me tell you.
Yẹn ṣàlàyé ẹ fẹ́ kó lè mọ bó ṣe gbà.
Let me explain it to you so that you can know how to pray.
For example, kánjú yẹn sínú ọgbà yìí.
Fún àpẹẹrẹ,
Kánjú yẹn sínú ọgbà yìí.
put somebody in this garden
Wọ́n dẹ̀ ti gate.
and the gate is being locked.
Yóò máa rìn kiri lọ síbi tó wù.
You'll be walking the environment where it pleases.
Wọn kò ní lè jáde síta.
But you will not be able to go out of that gate.
Àhámọ́ ló wà.
That is a hidden place.
Ó lè wà nínú Ìbàdàn kó máa gun mọ́tò kiri.
You might be in Ibadan and be in a car.
Òjò ẹ̀rọ ní Canada.
That your rain,
Korobá tó fẹ́ fi gbé mi mẹ́fàdàn.
that the rain is falling in Canada, but that is here at Ibadan.
Àbí kàlù. Ibi nìkan wá sá.
This is where something is.
Àdá yóò gbàfẹ́ dákúdákú.
You are going to pray it with all zeal.
Àhámọ́ alágbàlá ńlá.
That hidden place of the man of God.
Ayé mi jáde wá. Wáyà dá. Ọ̀rẹ́ sọ̀rọ̀ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi bá lọ sọ̀rọ̀.
Sí.
Let me give you one more grace.
Torí pé mo ní kò yẹ ẹ.
Because I believe you don't understand it.
Ó lè máa gun mọ́tò kiri Nàìjíríà.
You may be traveling in car in Nigeria.
Bẹ́ẹ̀ òjò rẹ̀ ń rọ̀ lọ́wọ́ ní US.
Your rain is raining there at US.
Ìwọ korobá tí ó gbé omi tí ọkàn ó fi balẹ̀.
The bucket they are going to use to take the water, but the bucket.
Ìwọ ni korobá náà. Ó wà lórílẹ̀‐èdè Nàìjíríà.
Then you are here in Nigeria.
Òǹgbẹ ló máa pa ẹ́.
Then you be thirsty.
Torí ibi tó wà òjò rí ọ̀rọ̀ mẹ́.
Because your rain is not there where you are.
Ìtura rẹ ò sí bí ó wà.
That your comfort is not where you are.
Ìtura rẹ bẹ́ẹ̀ lé òkèèrè.
Comfort is there
Bí ọ̀run ṣe ṣètò ẹ̀.
The heaven You bucket here in Nigeria.
Ìwọ korobá. Ó wà lórílẹ̀‐èdè. Ó ń gun mọ́tò lóòótọ́.
Yeah, you are in a car.
Àwọn àlòkù òyìnbó.
That are second hand.
Ó fi starch sàṣọ ẹ̀.
Then you are stashing your clothes.
Inú ẹ̀ ń dùn.
Then you are happy.
Wọ́n tẹ̀ pọ́n lé ládùúgbò.
And they are even letting you know where you are.
Ṣùgbọ́n síbẹ̀.
But yet, you don't know that you are in a hidden place.
Ó mọ̀ pé inú àhámọ́ ló wà. Inú àhámọ́ ló wà.
You are in a hidden environment
Ìjọ tó bá tó jáde.
until the day you go forth.
Are you ready?
Then you are
Ìwọ àhámọ́ alágbára tó fẹ́. Ọ̀rẹ́ mi ìbẹ́yìí wí ẹ̀yin lówó.
Not talking to you.
Ọ̀rẹ́ mi, wò ní kò pray.
Just pray.
Ìwọ àhámọ́ alágbára tó fẹ́. Ayé mi jáde. Wọ́n yá lọ. Ayé mi jáde. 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 Yes. Aha. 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 Yes, of God. Come out. Come out. Yes. Lolo. Rírí mi nígbà díẹ̀ sẹ́yìn, arábìnrin mi tó pupa tó wà lẹ́yìn pátápátá yẹn, ó máa get ọmọ mi, ó máa get ọ̀rọ̀ tó wọ́n sọ.
As my daughter there at the back is going to get what I want to say for my experience.
Ọmọ nǹkan ní ìgbà kan,
One of my son,
ọkọ ẹ̀ wà lábúrò,
the husband is there abroad,
UK precisely.
United States.
Ìyàwó wà Nàìjíríà.
The wife is here in Nigeria.
Ọkọ lọ́dún kìíní,
The husband used the first year, did not come home.
kò wálé. Ìkejì, kẹta, kẹrin, ìkarùn.
The second, third, fourth,
Ó ti yí ọmọ yẹn bó ṣe sọ yìí.
there is the lady is understanding it.
Ìkẹfà.
Fifth, sixth year, the seventh year, he refused to come home.
Ìkeje, kò wálé. Kò fowó ránṣẹ́.
He did not even send money.
Àṣé ìyàkọ ẹ̀ ti ń bá wọ́n ti ń bá ọkọ sọ̀rọ̀ pé kó ṣètò ẹlòmíì lọ.
Now that the mother-in-law has been planning for another woman to get married with.
Báwo ló jẹ́ ká jọ ń sọ̀rọ̀?
They were talking, discussing one day.
Ó tún wá wọnú mi gan-an tó pé ilé mi òun àtọ́ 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 báyìí wọ́n á jẹ tààrọ̀, wọ́n á jẹ talẹ́.
I got Eat the day meal from my house.
Wọn kì í sí ní lọ́sàn-án. Wọ́n ní lágbájá ń gbà ọ́ láṣìírí kan.
I said, "Ah, when are we going to end this?
Ṣé ò ní lọ bọ́kọ ẹ̀?
Won't you go and meet your husband?"
Èdè bàbá ni di ọkọ yẹn ló bá pè jọ kan.
And the husband called one day.
Àdúrà yẹn mo fẹ́ repeat ẹ̀ nígbà tó gbẹ̀yìn.
I want to repeat the prayer point the last time.
Lọ́wọ́ ní kò sí kan tó fẹ́ ṣe sí.
He said, "There's nothing that you want to do with it."
Òun ò lè wálé, òun ìníwèé.
He cannot come home, he has no document.
Ẹ̀ ń bá dẹ̀ wà bíi náà ní ọlùkọ́.
And if you are here, you want to see it.
Ó ní díẹ̀ kí ló sọ?
Yeah, what did you say?
Wọ́n bá mi lọ́jọ́ kí ló kọ́ta dọ̀tí ó kàn pa fóònù ẹni.
Don't tell me anything.
Àpè kò lọ.
Back the ball. You call the number off.
Olúwa sọ fún mi pé
Lord told our father that
n tárábìnrin ní ìdí ń bẹ lọ́wọ́ ẹ̀ ọmọ.
what this woman needs is with her,
Ó ń bẹ lọ́wọ́ mi.
is with you.
Mo ní kí ló ní ìdí?
So what did she need?
Tọ́lá ní ṣé àwọn ìjókòó tiẹ̀.
Then which They want to become a prophetess.
Sọ fẹ́ di wòlíì. Ah. Ẹ̀hẹ́n, èmi á lọ́kọ̀ ẹ̀.
So I'm not a husband.
Olúwa ní gbàdúrà kí n sí ọ̀nà.
The Lord said,
Kó o sì rí yìí owó lọ́wọ́ ẹ̀. Owó lọ́wọ́ mi tí ì ṣe family mi.
"It's not my family."
Àwọn náà ní bó ṣiṣẹ́ nìyẹn o.
That is how you're going to do it.
If not, ọ̀fẹ́ ìyàwó kejì nìyẹn o.
If not, you will embark on second wife.
Ìyàwó kejì bó o.
Second one has She's sleeping.
Ọlọ́ni ẹbí ilé ẹni ti jẹun. Tó bá yá yọ̀ wọ́n sùn yẹ.
Little time she will be sleeping in house.
Gbà mí gan wọ́n wẹ̀ ilé ẹ.
At times she will even take with her children.
Àtọmọ àtọmọ. A bá bẹ̀rẹ̀ àdúrà.
And we began to pray.
Ṣínà ṣínà ṣínà.
Open the way, open the way.
Ẹsẹ̀ dá gbàgbà pé kó ṣínà wá. Àti òní passport.
Then she not even have passport.
Mo ní passport dà.
Where is your passport?
Ní bá fọ́ ọ́ra rí.
Began to
Ọmọ mi pa yìí pátá yẹn ti máa bẹ ní yẹn.
That my daughter began to yeah.
Ní bá fọ́ ọ́ra rí. Ọlá ní ọjọ́ kó mo ní ṣebí táàtò ti bẹ̀rẹ̀ ló lárí tó ti bẹ̀rẹ̀.
Now we are going to start it. Yes, that is the place.
Ọmọ gba passport.
Went to obtain the passport.
Bàbá bàbá jẹ́ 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 àtọ́pọ̀ tó jọ tó lọ.
Began to pray for him.
Wọ́n ṣe fún fúnṣà ni.
Maybe she was given a visa.
Ẹ̀rù bá ẹ̀yin Yorùbá, ẹ̀rù yìí bà mí o.
Yoruba, I'm afraid of it.
Ìyàkọ́ tí máa wá tí máa sojú ayé àbúrò ẹ̀ láyé. Àṣẹ tí ń ṣètò obìnrin mi fún ọmọ ẹ̀.
Has been planning another woman for the son that they see them.
Jẹ́ ń rí lọ́wọ́. Ẹ̀yin obìnrin mọ̀ jẹ́ wọ́n tẹ̀ wọ́n tẹ̀ yín.
Woman, don't let them deceive you.
Wọ́n bá jùlọ ẹ̀yin tẹ̀ tí lọ́mọ tọkọ yín wọ́n sọ pé ẹ̀ẹ́n kíní kan ṣé wọ́n pé tiẹ̀ náà mú.
Say, I'm doing, I'm well.
9 minutes wà á kàrọ̀ ọmọ kan tó fẹ́ tó dọ́kọ̀ ẹ̀ torí tẹ́tí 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 wà á kẹ́rin tí ó wà lẹ́nu.
A child that resemble your husband.
Ó gbé ó gbé egun nu.
You are taking your home.
Ó gbé egun ẹja sáwá nu.
Swallowed up the shower bone.
Ẹ jẹ́ gbàdúrà.
Let us pray.
Nísà bọ́ sí gbogbo ohun tẹ́ jẹ́ ìdílé mi náà ní àti táwọn èèyàn ẹ̀ ní.
The priest that she obtained it, all the change our father and the one they us, they gather it together.
Àdàpọ̀. Ọlọ́run gbọ́ ọkọ̀ láti ó lè lọ́kọ́ tó mọ̀ gbogbo àbúsà.
When a day to get there, the husband know.
Wọ́n á ní wàá pàdé yẹn pọ̀ ìwọ kẹ̀hìnrán ni.
You, it's a lie, big lie.
Wọ́n bá wá pàdé òun àtọmọ ẹ̀.
He went to meet the woman.
Ó ní ọkọ ń sọ statement kan.
So the husband said a statement.
Ọ̀sẹ̀ ọ̀sẹ̀ lọ́kọ̀ báyìí ni.
Then this is now you obtain your When he has given birth to a child in Nigeria.
Lẹ́yìn tó ti bímọ kan Nàìjíríà. Ẹ ẹ ẹ kì í sẹ́bi ẹ̀ ó sọ ló ṣẹ̀ lọ́kọ ni.
Just got married to
Ẹ jẹ́ yí èdè yẹn padà.
Let me turn the statement.
Ìwọ àsomọ́lẹ̀ olókùn gígùn.
Long rope.
Wọ́n mi wọ́n mi wọ́n mi jẹ́ kó ẹ má ṣe gbà.
Let me teach you how
Excuse me, hello. Pẹ̀lú ìṣe ní gbàgbé eléyìí.
With act, you are going to act You are going to dramatize it in
Pẹ̀lú ìṣe Ìwọ àsomọ́lẹ̀ olókùn gígùn. Ọmọ wò mí, ọmọ wò mí o.
Look at me.
Já! Ọ̀yọ́ lọ. Ìwọ ká máa mú síwájú. Tó o bá fẹ́ kó já lọ́ta. Ìwọ ká já síwájú. Yes. Ọ̀gá fẹ́ kó já lọ́ta. Ó gbọ́dọ̀ já. Ọ̀dà kó sẹ̀ yí ẹni. Ó sẹ̀ yí ẹni. Já ní orúkọ Jésù. Jésù. Olówó. Ọmọ mi, arábìnrin yẹn ti lọ nísìnyí, ó ti tọdún mélòó?
The woman has gone.
Ẹ́ 10 years.
How many years?
To your surprise, last year ni wọ́n fún wọn ní ìwé ọmọ onílùú.
The surprise they were given a green card yes last year.
Wọ́n tún wá bí ọmọ méjì míì sí tó di mẹ́ta.
They have given birth to another two children, making three.
Jagunlabi tí ò bá take over bọ́wọ́ ẹ̀ ṣe dòfo lọ́rùn.
The woman that's supposed to take over is now an empty hand.
Ọ̀ọ́dẹ̀ ní ìjà báyìí.
And you're not going to break
Hello. Ẹ wò mí, ẹ wò mí, ẹ wò mí. Ó lè wà nìbàdàn
You might be here in Ibadan.
kí wọ́n kó o dẹ̀ lókun lọ́rùn.
They should have a rope.
Ọwọ́ ẹ̀ tí okùn ẹ wà.
The person that is holding your rope
Ó dẹ̀ máa bẹ ní Aramọkọ Aramọkọ tàbí Èkìtì ayédè.
Might be at Aramoko in Ekiti.
Olókùn wà lọ́wọ́ ẹ̀.
Then he's holding the rope.
Àní Jagunlabi ah ó ti lọ gbàsẹ́ l'Àbújá wúwúwúwú.
Person is going to in a contract.
Wọ́n ti nà adéjọ́ lọ ní ẹjọ́ lọ ní.
Let him go.
Ó ti dé Lọ́kọ́jà.
Maybe he got to Lokoja.
Ó fa okùn padà.
Then he tore back the rope.
Ó wọ Àbújá ní kòròfo.
Then he enter Abuja empty handed.
Mo ti lọ bí tí wọ́n ti wá gba pépà náà sọ pé àmọ́ yín o.
I don't know.
Àfi appointment. Àyìn lẹ́ni wà. Ìbéèrè àníkèrè wọ wọ́n tó lọ fọ́ ṣe mi. Bàbá.
No, you don't know you. You are not Because immediately he got to Lokoja.
Torí ngbò ti dé Lọ́kọ́jà. Ẹni tó wà ní Èkìtì Ayédè
Person there at Ekiti Ayede or Gbọ̀ngàn, he has dropped back the rope.
tàbí Gbọ̀ngàn ó ti fa okùn padà. Ojú ẹ̀ rí.
You able to see it?
Má fọwọ́ ẹ̀ kàn.
Then your hand shouldn't touch it.
Ìwọ sọmọlẹ ọlọ́kọ̀ gígùn.
Long rope.
Já! Oyè ọlọ́. Wọ́n yóò sọ̀rọ̀. Wọ́n yóò sọ̀rọ̀. Ó jẹ́ já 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 já. Yes! Olúwa! Mímí ò ní gbàgbọ́ Olúwa nínú àwọn èèyàn 29 tó ní àdúrà yẹn, èèyàn mẹ́sàn-án péré ló gbà.
Then out of the 29 people that hold the prayer, only nine people pray.
Kò ní yé bàbá mi ní Olúwa kan sọ ìkan fún wa.
One of our father in the Lord said something.
Ọjọ́ yẹn ní ẹ̀rù ti bà mí.
That was where our father was telling.
Ẹni tó ń gbé ní Texas, United States of America.
Who is at Yes, at Texas.
Ó ń gbé bẹ́ẹ̀, wọ́n ti fún un níwèé gbẹ́lu.
He was dwelling there, living there. He was given a citizen document.
Wọ́n ti fún un ní ọmọ onílùú.
He has been He has become
Ó ti dọmọ onílùú. Ó yàtọ̀ sí resident permit o.
Is quite
Ó ti ní green card.
He has a green card.
After 10 years tó ti ní green card.
Lẹ́yìn ọdún 10 that he has
Bàbá mi nínú Olúwa ní ọdún ní a bá pè padà.
He said he was called back.
Wọ́n ní, "Hello, are you Mr. So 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 so?" Yes, I am. Wọ́n ní kó wá ní kíní kan home.
So come to so so home.
Wọ́n ní kó wá ní kíní kan home.
So she come to a place. Home.
Mo débẹ̀.
When he got there, Are you?
Wọ́n ní, "Are you?" Nígbà tí wọ́n wo green card yẹ.
Let me see your green card.
Nàbà rí fò kan náà, àwọn ṣe mistake.
Now it was a mistake.
Láti 10 years.
Over 10 years ago.
Ó lásìkò ọdẹ láti sọmọlẹ o. Wọ́n fún ìjọ tí wọ́n fà padà lé ní wọ́n gbàgbé gbèlú ẹ̀, wọ́n gbàgbé ọmọ onílùú.
He was thrown from his Jack the citizenship card from him.
Gbàgbé ọmọ onílùú kó lọ́wọ́ ẹ̀. Lọ́dẹ̀ wọ́n mi ní sínú gbàdúrà.
And you are looking at me, you are not praying.
Ọdẹ tí bẹ́ẹ̀ bá sì ní ẹ̀mẹ́rin.
And you are paying to embassy.
Ọ̀ ní result.
And you don't have results.
Lọ́dẹ̀ wọ́n mi lọ gbàdúrà.
You are looking at me, you are not praying.
Torí tí ò yẹ.
Because what you don't I've said it the other Your rain is training.
Mo ti sọ fún ẹ lẹ́ẹ̀kan. Bí òjò ẹ bá rọ̀ ní Amẹ́ríkà. Tí kòró bẹ́ẹ̀ wà lórílẹ̀‐èdè Nàìjíríà.
Here in Nigeria.
Ara ò ní tó ẹ̀ tó fi kú. Tọ́lọ́ òbí ìdẹ́bi tí omi ẹ ti mú tó fi ẹ wà.
Where your water.
Lọ́dẹ̀ wọ́ mi.
And you are looking at me like that.
Ọ máa já pẹ̀lú wọn agbára.
With all your sin.
Ẹni tó o bá kọlu kọlu.
When you fell, you
Ó kọ jẹ́.
Aláwọn bẹ̀rẹ̀ pé kí èlò ẹni l'account.
Father asks, "How much do you have in your account?"
Me, I don't have anything I can have a lot. I have a lot of loan. Kò ní kankan nínú account, ó tún ní loan lọ́rùn àti slang.
And he has nothing in the account, he only has his land.
Náà nílé mélòó lẹ kọ́ Nàìjíríà?
How many houses have you built in Nigeria?
Building house, building house, building house.
Say, òun ò kọ́lé kankan lórílẹ̀ Nàìjíríà.
Èdè tí mo yọ.
This person has been under spell.
Àwọn ará family yìí náà ń gbé yẹn.
Then your family are being there.
Wọ́n ní lẹ́yìn tí wọ́n gbà yìí, bóyá ló lè dúró lu ìmọ̀. Ó máa yà pé ọjọ́ kan náà kàn gbé ẹjọ́ nu mọ́tò.
You just kidnap it in a car.
Ó dẹ̀ ní pàṣẹ pé kó jábá.
You do not command for this to get loose.
Àwọn tó dánu family yìí ló wúlò kéèyàn.
People that are good in your family, you are looking at them ahead.
Ọ̀dẹ̀ gbà kí wọ́n dẹ̀ fi wọ́n di.
And then you are expecting them for you to be get peace with it.
Ọ̀dẹ̀ débi agbára òtún sọ̀rọ̀ yìí.
You are in the prayer point, you refuse to pray.
Ìwọ tó yẹ kó máa já kiri tìbínú tìbínú.
Supposed to
Kó máa já kiri.
Pray with him.
Bàbá mi já.
And the last time they tell.
Bó bá wù ẹ́, ó lè já.
If you let them I will not get this, you are the one that knows.
Bó bá dẹ̀ já, ìwọ ló mọ̀. Mi ní rice nílé.
I have rice at home.
Mi ní mọ́tò kan.
I have a car.
Hello.
Yes.
Wà á bí orúkọ Jésù tó.
Call the name of Jesus.
Iná ni.
Fire.
Iná yẹn nígbà mẹ́ta.
Fire three times.
Ó máa jáde bí bọ́ǹbù.
Come out like a bomb.
Ẹ̀yin mélòó lẹ wo Iran versus US?
How many of you watch Iran versus Not see that fire.
Òòrì náà yẹn tó ń jáde. Irú náà yẹn ni kò jọ jáde.
Let such fire comes out from you.
A ní púpù.
Just come out from you and explode.
Ìwọ jẹ́ ó bomi pa tiẹ̀
You let them wet yours with water.
Far away. The jáde náà.
Like you can come out.
Mi láti kele.
Yeah, I have powder at home.
Mi rówó ra pancake.
I have a little change to buy bread.
Kó o mọ sọ̀rọ̀.
Then you refuse to talk.
Ọjọ́ lọ́nu.
Then your they are going.
Ìwọ sọ́mọ́lá lọ́kọ̀ kíkọ̀.
Of a long road.
Ọ̀yọ́ lọ. Sọ̀rọ̀ sọ̀rọ̀. Yes. Ìwọ sọmọlẹ̀ látọkọ wa. Asọmọlẹ̀ láti ìlú wa. Yes. Ẹgbẹ́ yẹn dúró. Ìwọ sọmọlẹ̀ láti ilé àná. God bless you. God bless you. Yes. Olúwa. Yes. Wọ́n ti máa ń gbàdúrà lélẹ̀.
This is how we pray.
Ọdún yìí yàtọ̀.
This year is quite different.
Program kan wá.
A program like this,
Mo fẹ́ máa rí result.
want to see results.
Èmi kì í gbàdúrà àgbàdo.
I don't pray just like that to go in vain.
Program ẹyọ kan.
A prayer like this,
Mo fẹ́ kí testimony pọ̀.
I want a lot of testimony
Torí ọjọ́ ń lọ.
because the time is fast spent.
Ó kàn ní 2020 ló tún wà yóò tún fẹ́ tán.
2020 is going gradually.
Bóyá ló mọ̀.
You don't know.
Ọ mọ̀ tán rẹ.
Just do not deceive yourself.
Ẹ jẹ́ àfi lórí ọ̀fẹ́ kan sí.
Let me give you a grace more.
Kí n tó sọ̀rọ̀ ìṣẹ́jú 5.
Before I speak 5 minutes.
Ọ̀rọ̀ ìṣẹ́jú 5 mi náà àdúrà náà ni.
That 5 minutes is just like a prayer.
Àwọn ọ̀dẹ̀ sọ̀rọ̀ ọ̀fẹ́ àbẹ̀ máa lọ.
Then we are going to say the grace and we depart.
Àwọn pàdé Sátidé agbára.
But we at Saturday at the
Ah. Ah. I'm sorry, apàdé ní Èkó.
We're going to meet in Lagos airport.
A fẹ́ ṣe program fífi ìyẹ́ fò bí idì.
That is where we're going to do a program.
Soar Wing like eagle.
Soaring like an eagle.
Pray.
I want you to pray.
Can pray.
You pray.
Are you ready?
You ṣe tán.
Oh, thank you, Father. Olúwa nínú àwọn 29 yẹn.
Say out of those 29,
Thank you, Holy Spirit. Olúwa ní àwọn 19 bọ́ báyìí.
19 have been delivered.
Ó kù 10.
Remain 10.
Ibi ló ti múra.
This is where you're going to prepare yourself.
Ọ̀rọ̀ gbogbo alákọ̀ọ́kọ́ ó dá lórí ìmọ̀ràn kálukú.
It is individual.
Ah. Ó dáhùn kankan mọ̀.
Don't know anything.
Wọ́n máa ń yọ̀ǹda kí gbogbo èèyàn lọ́nà program wọn yìí yọ̀ǹda result kan náà fẹ́ lójú gbogbo èèyàn.
Release you to go for a program that the same result will not be released.
Ìwọ ọlọ́ta púpẹ̀ mi number one.
The one that you're going to make it and you be number one.
Olùfẹ́ ọ̀ dẹ̀ ké.
Lord is to cry.
Okùn gbéyàwó ẹ̀yẹ ń bẹ lọ́wọ́ ìyá àgbálẹ̀ yín o.
That is the rope of your marriage is there with that old woman your
Ẹ fílẹ̀ bó bímọ 10 ń bẹ́ ń padà bọ̀ lé.
Let leave him, let him go. You get to 10, he's still coming back home.
Kò lóun ní bímọ.
He did not say you not give birth.
Onígùn ó ní kó bí 10 gan.
If you even give birth to 10, this is your room.
Yàrá ẹ̀ rè. Kò ní yí ẹ.
Don't understand it.
Tí obìnrin yóò délé dìde ní kùtùkùtù àárọ̀ tó dẹ̀ bẹ̀ yóò dẹ̀ bọ́kọ̀ ìjà kátó wíwá tó fọ̀ wọ́n á bẹ̀ tí ó dilé wọn.
The lady will just rise up in the day and begin to fight.
Lọ ẹni okùn wà lọ́wọ́ ẹ̀ lọ́wọ́.
The person that is holding the rope just draw the rope.
Wọ́n ló kùn tá lélẹ́yìí.
He said, this is the rope.
Wọ́n ló kùn Sarah ni.
He said, it's the rope of Sarah.
Wọ́n ní ẹ wọ̀.
He said, draw.
Ó lè mìíràn wọ̀.
Yeah, draw.
Mọ̀ bọ̀ lé.
Come, come home.
Ṣé wọ́n wà bí sá?
Are you here?
Wọ́n mi.
Oh, that is of Jesus.
Iná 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 ìwọ àsomọ́lẹ̀ olóko mi.
Fire, fire, You look tiny rope.
Já! Wọ́n yá wá. Àsomọ́lẹ̀ olóko mi. Ìwọ àsomọ́lẹ̀ ní àwọn. Ìwọ àsomọ́lẹ̀ ní òkè. Jésù. Olúwa. Àdúrà irú àdúrà yẹn ni mo pè pẹ̀lú àwọn tailoring materials ní Ògùnfà ní December tó kọjá.
Prayer I led to the tailoring materials at On Sunday,
Lọ́jọ́ Sunday, ẹnìkan nínú wọn pè mí fún testimony.
one of them called me for a testimony.
Ní ìdẹ̀fẹ̀ gbé torí mò ń study lọ́wọ́ ni.
I don't want to pick it because our father is under study.
Olórí kí n gbé pé ọ̀rọ̀ tí ó mi gungun mi yọ ni.
The Lord said I should pick the call that I'm going to be happy.
Yeah, hello.
I said, hello.
Ló bá ń ṣàdúrà.
I began to pray.
Wòlíì mo jẹ́ pé nìyẹn.
I even thought it was a prophet.
Wọ́n máa ń sàgbé pé wòlíì obìnrin súre fún mi.
A prophetess blessed me.
Olúwa ó ṣe wú. Àbí àbí.
Began to say, hey.
Ó ní daddy.
Say, Daddy.
Mo ní yes sir. A man of God.
Say, ènìyàn Ọlọ́run ni yín.
Ó ní Muslim lèmi o.
Say, I am a Muslim.
Ó ní mi tẹ́tí mínísítà lọ́wọ́ níjọ́ náà.
When you are ministering,
Ọlẹ́ni báyìí ni Olúwa wí.
thus says the Lord.
Obìnrin kan wà bí.
There is a woman here.
Ó ti jẹ gbèsè.
You are under debt.
Kò sí ìrètí pọ̀ ń padà sínú ọjà ní January.
You don't have any hope of returning to
Olúwa pé kó tó di January 15.
For January 15,
Ìyanu kan ọmọ bí ó wà.
then the wonders and miracle is going to make you now.
Ọlọ́run wà lẹ́ńtọ́ àjọjọ́ tó Ọlọ́run yín.
He was looking beside and began to
Ọlọ́run ní àmì.
He said, Amen.
Saturday tọ́lá kí ni déètì Saturday tọ́lá yìí?
Last Saturday.
Ó tún gbàdúrà ẹ sọ tẹ́ ẹ fẹ́ sọ.
Say what you want to say.
Èmi tí mò ń study ìsàlẹ̀ mọ́tò làbúrò màmá ń bá pè.
Our father is talking. Is Said the young
Ó ní orí burúkú àrùn débi pé kò sẹ́ni tó jèrè ẹnu ìdílé.
was so stingy. Nobody has benefited from her.
Ló bá pè ló bá ní kó wá.
He just called. Said, come.
Kò má débẹ̀.
When there,
Ó lọ láti jẹjẹ nu tí ńlá la rí.
he has been dreaming about you over 7 days.
Ó sá ńlá la orí kó ń sunkún.
Dreaming that he was crying, you were crying.
Wọ́n á ní kí ni tòun àlẹ́ lé.
What is the meaning of this?
Òun á sọ fún àfáà.
Now inform the after.
Àfáà ní pé kó wọ́n ta ọ lọ rẹ̀.
Say you should go and give bless the person.
Bí èlò ló lè fi ṣiṣẹ́?
How much can you lay on
Olóòní tó máa rí bí 500,000.
If I see 500,000, 500,000,
Lórí 500,000. Ló wá ń torí ẹ̀ sunkún.
That's why you are weeping.
Mò ń bọ̀.
I'm coming.
Ó ní daddy kò fún mi cheque o.
You don't give me check.
Ó gbé 3 million lé lọ.
3 million naira.
Mo ní ẹ ló mà.
Hello?
Ó ní bẹ́ẹ̀ ni daddy.
Exactly what
Ó ní bẹ́ẹ̀ ló lé mi báyìí.
is here in my house right
Ó ní ẹ̀dùn. Ó ní mo tún kọ́ lọ yọjú wo ni. Ó bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
now. He went there. He was there.
3 million.
Just 3 million naira.
Kò ní yí ẹ o.
You don't understand it.
Nígbà tá a gbàdúrà ìbáyọ̀.
When you are praying now, you don't understand.
Àsọmọlẹ̀ ìlàntì náà bọ̀ ọ́.
Just a time and a Hello.
Hello. Tí ìrànlọ́wọ́ ẹ bá ń bẹ ní Port Harcourt tàbẹ́kọ̀.
Help your assistant is there. But that
Wọ́n lè fi ọjà sọ ẹ́ mọ́lẹ̀ lókun pa o.
I just tie you down with
Wọ́n ní àní ẹjọ́ jókòó tọjà yìí.
Let him wait.
Ẹ má jọ débi tí ìrànlọ́wọ́ yẹn wà o.
Get to where the
Tètè pàṣẹ kí àsọmọlẹ̀ yẹn já o.
That the loose can get.
Àlùlẹ̀ ní. Ọkọ̀ jẹ́.
In the name of Jesus.
Iná. Iná.
Fire.
Àsọmọlẹ̀ tí ò jẹ́ káyé mi ó tẹ̀síwájú.
Don't make me to progress now.
Iná sọlára. Ó yá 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 yá. Ó jẹ́ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Lọ́wọ́ lọ́wọ́. Ẹ fẹ́. Àsọmọlẹ̀ tí ò jẹ́ lọ. Jésù Olúwa. Ẹ jẹ́ ń pé ẹyọ kan sí kí n tó wọ ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀ fún ọ.
Let me have one to it.
Mo ti ní lọ́kàn lọ́dún pé àwọn ọjà quarter past or 10 past now.
Father, I will in mind not to pass.
Cause mo láìkẹ́ lọ jókòó ti iṣẹ́ yín.
So that I enjoy you last year because you start still with your business.
Mo gbádùn yín ní ọdún tó lọ torí pé ẹ tó ti ṣẹ́ yín. Ẹ̀yin náà lè tù mí lára.
And you also can come.
Èmi náà dẹ̀ ní fún àkókò yín ṣòfò.
I too will not waste your time.
Mọ̀ lọ́dún yìí jẹ́ ọmọ tó gbọ́n bí aládùn.
But this year, just the vigilant and act and
Wọ́n lọ jókòó sí church on church ní Monday ní 7 a.m. to 3 p.m.
Don't go and
Ó gbà sí Olúwa.
to 3 p.m. Not
Wọ́n sọ fún pé program yẹn tán 10, wọ́n parí ẹ̀ 3 p.m. Ó sì jókòó bẹ́ẹ̀.
Prayer will end by 10, then it ended by 3 p.m. You still start, you still there.
Ẹ̀ńdá ń jíjó yẹn ń dáwó yà.
So you are dancing and you are giving up.
Ó pé àwọn kò pé ìwọ iṣẹ́ tí wọ́n náà ń ṣe.
Pleases them, it doesn't please you. That is their own work.
Hello, ẹ ràn mí lọ́wọ́.
Help me.
Ẹ ràn mí lọ́wọ́ náà.
Just help me.
Láì sí èrò mi,
That seeing this crowd.
òróró mi ò ní sàn.
Our fathers Then I too have to help you so that you can return back to your business.
Ó wá yẹ kébì náà ràn yín lọ́wọ́. Kẹ́ ẹ padà bí sẹ́yìn. Kí òróró yẹn kó mú èrè wá bẹ́ẹ̀.
So that the anointing can bring profit again.
Èmi ní òróró ẹ̀yin ní ìkòkò.
Father has the oil, but
Tí òróró ọ̀wá fojú kẹ́ ìkòkò kò ní sàn.
oil never set a pot with no flow.
Lọ pàdé Monday and close 3 p.m. Ah,
Monday you close by 3 p.m.
Òfin ló ń kọjá sí ṣọ́ọ̀bù.
Before you
Báńkì onígbọ́n yẹn.
Not like that.
Wọ́n á gbọ́wọ́ wọn.
You get their own money.
They will guard their owó. Ó tún ti gbọ́dọ̀ mi ní Wednesday ló tún ro mi lọ́bẹ̀.
Then you get another one on Wednesday, carry water to the place.
Wọ́n ti ń pàdé sí Wednesday tí ń fi sí 12 tí ń fi 12 o'clock.
Putting it at 12 12 noon.
12 daytime. Àkókò tí customer yóò máa rìn.
When customer will work,
Ojúṣe ẹlẹ́ ọlọ́bẹ̀.
then you left your business and you went there.
And close 5 o'clock.
Then you close by 5 p.m.
Ọwọ́ alájẹ ajẹ́ rẹ̀ o.
It's not a witch.
Ìwọ gan ni àjẹ́ náà.
You are the witch.
Mo sọ bí ọdún tuntun láwa yóò.
Tell you this is I'm saying it right now.
Mo sọ báyìí o. Tó ẹgbẹ́ mi ni wọ́n máa fọ̀sán ṣiṣẹ́ máa fòrú gbàdúrà.
If I were you, I would just work in the day, then I'll pray overnight.
Ó ní ọ̀fẹ́ tá ń jẹ́ inú eléyìí ni pé Wáyé wáyé létí ìtògbà.
The grace we have here now is because
Adé gbọ́dọ̀ tètè parí kẹ́ lè tètè dé ṣọ́ọ̀bù yín, kẹ́ tó àyíká ẹ̀sìn kẹ́yìn náà lè gbà tó pẹ̀lú ọmọ ẹgbẹ́ yín.
Get back to your shop, then clean the environment and you're expecting your customer.
Ó ìwọ ọwọ́ dúdú lókè orí mi.
Black on top of my head.
In fact, In fact, ìyàwó mi gan gbà, ìyàwó mi gan mi orí ẹ̀, ìyàwó mi gan ṣe báyìí. God bless you.
I love people for you.
Oh, mo gbádùn ọmọbìnrin yẹn. Wọ́n wá dúdú lókè orí mi.
Every black hand on top of my head.
Ó yá lọ. Lórí èsì mi. Ẹ pray. Jésù Olúwa. Bí mo ti ń pè lẹ́ẹ̀kan sí, kẹ́nìkan bá mi sí Second King chapter 6. Bọ́ ṣé àdúrà yẹn yẹ?
You understand the prayer point?
Ọ̀gá tó gbé ọwọ́ lé ọ lórí tó ṣàdúrà fún ẹ tí ò jẹ gbèsè.
That your boss that lay hands on Debtor, you also will end up being a debtor.
Tó bá jẹ gbèsè, ó padà jẹ gbèsè. Hello. Ẹni tó release ẹ sínú ayé, ibo ló parí ayé tiẹ̀ sí?
Who released you in the world, where did he
Ẹ̀yin aránṣẹ́ lọ́tẹ̀ wa bí ẹjẹ́ gbà.
Whole life?
Ta ló ta òróró sí ọ lórí sí ìsálágbèrè?
Who anointed you? Hope is not a fornicator.
Á gbé ajá sínú tiẹ̀ náà.
Then a dog is being placed in you.
Ẹni tó ta òróró sí ọ lórí, ọdún mélòó ló fi rán church kan tí ò lè dá ìka ní?
Who anointed you? How many years did it take him to run a church without having a branch?
Ìwọ náà ní sàn.
You also will not get well.
Báyà ń tiẹ̀ tiẹ̀ máa tó tẹ́ mẹ́tẹ́.
Maybe your own will even be worst.
Ìwọ ọwọ́ dúdú lókè orí mi. Iná sálára. Oyà wá. Ọwọ́ dúdú tí àyànmọ́ mi wà lábẹ́. Thank you, Father. Yes. Olúwa. Yes, Olúwa. Second King says, àwọn ọmọ wòlíì wí fún Èlíṣà pé, sáàwù náà, ibi tí àwọn àgbẹ̀ jókòó yìí níwájú rẹ̀ ó hájò fún wa. Sọ fẹ́nìkan pé ibi tí mo wà last year ó hájò fún mi. Ayẹni ò sọ̀rọ̀ pé ibi tí mo wà last year hájò fún mi.
Straight forward.
Amen. Jẹ́ kí àwa kí ó lọ, àwa bẹ̀ ọ́ sí Jọ́dánì, kí olúkúlùkù wa kí ó mú ìtì igi kọ̀ọ̀kan wá, sì jẹ́ kí àwọn ó ṣe ibì kan tí àwọn máa gbé. Òun sì dáhùn pé ẹ máa lọ.
Listen.
Ẹnìkan sì pé kí ó wù ọ́, èmi bẹ̀ ọ́ láti bá àwọn ìránṣẹ́ rẹ lọ. Ó sì dáhùn pé èmi ò lọ. Sọ pé Olúwa bá mi rìnrìn àjò mi lọ́dún yìí. Amen. Amen. Ẹ wò mí.
Look at me.
At least ọ̀pọ̀ yín ti mọ orí ẹ̀ tó mo jẹ́.
Some of you know the type of person I am.
Àìmọye offer tí ọ̀pọ̀lọpọ̀ yín fi lọ mí ní ọdún tó lọ tí mi gbà.
A lot of offer you people offered me last year, I refused.
Torí lójú tí ó dàbí ẹgbẹ́ ń pé ẹ̀yin ń fúrúgbìn ni, but kì í ṣe irúgbìn.
But like you, it's like you are acting, but it's not a seed.
Olè ni. You are what?
You are what?
It's as if you are sowing seed.
Sowing seed, but it's not a seed.
Mo tún rí kíláàsì ẹ tó gba loan 7 million tó yẹ ₦700,000 tithe wá fún mi ní ìdáhùn.
Some of you last year who
Ara yín ló náà wò mí wá.
with 700,000 as a tithe and a vision.
Wọ́n ní mi kí n gba ló tithe ẹ̀.
Don't take such tithe.
Torí báńkì ó gbowó ẹ̀.
Bank will take his loan.
Iṣẹ́ tó bá fi ṣe èrè tó bá jẹ, ìdá kan nínú ìdá mẹ́wàá ẹ̀ náà ni kò mú wá.
Business you embark on, it is one tenth of it is what you're going to bring as tithe.
Èmi ò gba 700,000 máa ná ò ní lè cover up.
And 700,000 given to me, I'll spend it, they will not be able to cover it.
Nínú loan tó gbà ló ti san rent, ló ti renew rentage ṣọ́ọ̀bù ẹ̀.
Because from that loan, you're going to renew the rent of your shop.
Inú ẹ̀ ló ti jẹ.
That is where you're going to fill.
Inú ẹ̀ ló ti sanwó iléèwé ọmọ.
You're going to pay the school fee of your children.
Èrè ló gán ló ń jẹ́ lórí iṣẹ́ ẹ̀.
How what profit?
Ọ̀pọ̀lọpọ̀ yín yà mí lẹ́nu last year, "Daddy, ẹ wá bí ẹ wá lè ṣe wà, ẹ wá bá ní gbàdúrà, ẹ wá bá mi wà á tí bá ti wá wà náà fún wọlé mi ọ̀rẹ́ tí ì tà ọlọ́mọ yáwó.
Some of you Me, for me to come to your business, to come to your shop.
Ìgbàgbọ́ ló fi ṣe pẹ̀lú ìgbàgbọ́ pé o máa rí èrè. Òótọ́ ni wọ̀dà lábùkù lọ́wọ́ àwọn tó yáwó lọ́wọ́ ẹ̀.
You did it as in a faith to it, but you become a mockery from I'm telling you this.
Mo ń sọ ilé fún yín. Ó lè mọ̀ kó o lè dá ìrìn àjò ọdún ìrìn àjò ayé ẹ̀ lọ́dún yìí.
You cannot journey alone in this year 2020.
Lọ́dún bíi 15 minutes àwọn lọ báyìí o.
It is 15 minutes more for us to
Mo máa gbàdúrà sí irinṣẹ́ yín àti ọjà yín.
I'm going to pray unto that you brought.
Tí ẹ mú wá. And thank you, Father. Ọlọ́run bá mi sọ̀rọ̀ ní òru ìjẹta mọ́jú àná pé minister sí àwọn èèyàn yìí lọ́wọ́ ewu iná
Just speak unto our Father. That you minister unto these people on a fire
ní ìparí ọdún kìíní sí ọ̀sẹ̀ kejì ní oṣù kejì.
And the first month up to the second week in the second month.
Ẹ gbọ́ tèmi báyìí o.
Listen to what I'm saying now.
Amen. Mi dáhùn
He refused
torí mi ò ń ṣalájọ ojúmọ́.
because our father is not a daily that will be going as a borrow money.
Téèyàn lọ máa yáwó fún. Tí bá ti gbàdúrà bí
We pray here
tí mo gbàdúrà sómi ẹ̀,
and we pray your water.
mo ti bẹ́ẹ̀ wọ bí iṣẹ́ ẹ̀.
Then I enter into your business.
Àfi tí Olúwa bá fún mi special commission
Except God gave me a special commission to come there.
láti wá bẹ́ẹ̀. Tó o bá fẹ́ rìnrìn àjò ẹ lọ́dún yìí,
You want to walk, you embark on your journey this year?
má dàrú.
Don't journey alone.
Ìlọ wòlíì rẹ.
Just inform your prophet.
Ẹ fẹ̀mí wádìí.
Trace it out with the spirit.
Wọ́n sọ pé ṣe fẹ́ kò lẹ́ẹ̀mẹ́ yẹn ni mo lọ.
Don't say it is just Lagos here.
Kò sí téèyàn ò ti lè padà nù.
There is no place cannot enter a waste except those people that God goes along with.
Àfi àwọn tí Ọlọ́run bá dàpọ̀ mọ́. Ṣóyè yìí.
Do you understand?
Náà ẹ jẹ́ kẹ́ni ká kà síwájú fún mi torí àkókò wa.
Let somebody push.
Ẹnìkan sì wí pé
Ẹnìkan wípé, ẹ fún microphone please, torí àwọn tó wà lórí net wa.
Ẹnìkan sì wí pé, kí ó wù ọ́, èmi bẹ̀ ọ́ láti bá àwọn ìránṣẹ́ rẹ lọ.
Ẹnìkan wípé, ó wù ẹ́, mo bẹ̀ ọ́, Bẹ́ẹ̀ ni.
Òun sì dáhùn pé, èmi ó lọ.
Ó dáhùn pé, èmi ò lọ.
Bẹ́ẹ̀ ni ó bá wọn lọ.
Sọ pé Olúwa bá mi jáde lọ́dún yìí. Yes ma.
Nígbà tí wọ́n sì dé Jọ́dánì, wọ́n ké igi.
Wọ́n dé Jọ́dánì, Wọ́n ń ké igi.
Ó sì ṣe bí ẹnìkan ti ń ké ìtì igi,
Ó ṣe bí ẹnìkan nínú wọn ti ń ké ìtì igi,
àáké yọ sínú omi.
Àáké bọ́ sọnù. Kí ló wá sọ?
Ó sì kígbe.
Ó kígbe.
Ó wí pé, yé, Olúwa mi, atọrọ rẹ̀ ni.
Ó wí pé, yé, Olúwa mi. Ó tó. Ọjà téèyàn rò pé yóò mú profit wa máa padà di gbèsè.
Business you expected that.
Ẹ ó lè sọ pé Ọlọ́run Olúfẹ́mi, mo sọ fún ẹ kí n tó rà á o.
God of Olufemi, I told you and informed you before I bought it.
Wòlíì ó lè sọ wípé,
So the prophet can say,
ọjà náà dà?
Where is that business, the market?
A lè pè ọ́ rẹ̀.
Then you can lay hands on it.
Kí àkekèé tó bọ́ Jọ́dánì lè jáde.
So that the axe that fell into Jordan
Má gbọ́n ju rẹ lọ lọ́dún tuntun.
Don't be too much expert this year.
O lè má mú kankan jáde.
You not bring any good thing from it.
Ní ọdún tuntun tó wà yìí,
This new year you have,
Fi ọ̀nà ẹ lé Ọlọ́run lọ́wọ́.
Your way unto God and have belief in it.
Sì gbẹ́kẹ̀lé. Jẹ́ kí Ọlọ́run bá ẹ rìn.
Let God journey with you.
Ní ọdún tuntun yìí,
This new year,
wọ́n sọ pé ọmọ àwẹ̀ gbà.
Don't say you know how to fast
Kó má bàa di alágbára má mèrò.
so that you cannot become a powerful but without thinking.
Olùfẹ́, ìtọ́ni ju àwẹ̀ lọ.
Beloved, then leading is more than fasting.
Eh? Come again. Ìtọ́ni, guiding or instruction.
Leading, guiding, or instruction is more than fasting.
Ó ju àwẹ̀ lọ.
It's more than fasting.
In fact, ohun tí àwẹ̀ 365 days ò lè ṣe, ìtọ́ni ọjọ́ kan ò ṣe.
What 365 fasting cannot do, an instruction will do.
Joshua, ẹ yí ìlú náà po lẹ́ẹ̀méje ní ọjọ́ 7.
Joshua, just turn 7 days.
Ní ọjọ́ keje, ẹ kàn wó ni.
On the last day, the seventh, just because of Jericho, No caterpillar can perform it.
Torí odi Jẹ́ríkò, kò sí katapila tó lè dúró. Ògiri yẹn, ọgbà tractor oní chain mẹ́fà papọ̀ lẹ́ẹ̀kan náà nífẹ̀gbẹ́kẹ̀gbẹ́.
That wall, Tractor, seven tractor being placed beside,
Ìtọ́ni wo.
But instruction make it to Decree.
Pa láṣẹ. Ìtọ́ni máa bí ogun ayé wo lónìí. Àáké bọ́ sí Jọ́dánì.
Step into Jordan.
Wọ́n pariwo.
They shouted.
Atọ́rọ̀ ẹ̀.
It was borrowed.
Owó lónìí.
It is a loan.
Onímọ̀sẹ́ ní kò mọ̀ pé tithe ọ̀pá bá mi.
That's why you shouldn't bring the tithe to me.
Wọ́n ìgbẹ́gbàgbọ́ wò.
Don't test the faith.
Gbèsè ni ó gbẹ̀yẹ.
Then debt will end it up.
Wọ́n jẹ̀ kán tẹ̀ ẹ́.
Don't let them deceive you.
Lọ́dọ̀ tèmi ń bí.
We are this year.
Èmi kì í sọ pé kéèyàn lọ ta property ẹ̀ kókó tithe ẹ̀ wá.
Go and sell your property and bring the tithe.
Ẹ̀ka bá mi láti àwọn ẹ̀ ọkọ̀ sówó tó ń gbèsè mọ́. Òun fẹ́ ta léwu mọ́ ní kó lẹ́ máa gbé. Mo ní sẹ́ ní mi.
Do you have another one? Say no.
Ó lóun wò pé báyìí kó ń relocate his family house.
So you should relocate to family house.
Hello, mo ní lọ. Ó ní mo ti sọ fún pásítọ̀ ṣọ́ọ̀ṣì wa.
He has informed Say what
Mo ní kí ló wí? Mo ní Olúwa ní kó ń ta kó mú tithe àwọn onímọ̀dá lórí rẹ̀.
Go and sell it and bring the tithe.
Ó ní wọ́n fẹ́ rà lọ́wọ́ ẹ̀.
How much you want to buy it from me?
Ọlẹ́nìkan ti ná 21 million.
Somebody has priced it 21 million.
Onígbàgbé gbọ́, ó tó kọ́lé mọ́tò èkó.
Believe me, you will never build a house till you die.
Ọlọ́run ló yọ ọ́.
God, the person is looking at you.
Ẹni yẹn náà ń wò mí báyìí tí ò ta lé náà.
He has never sold it.
9 minutes ní ìrànlọ́wọ́ padà dìde fún un.
9 minutes, then assistance just come.
Mo ní kó wá lọ padà bá pásítọ̀ ẹ̀.
You now return back to your pastor.
Mi ò ta lé yẹn mọ́.
I did not sell the house again.
Iṣẹ́ dẹ̀ dúró.
And work just start.
Jagunlabi ti wò pé 2.1 million ní tithe kìíní.
Person has looked into 2.1 million is the tithe of it.
Tà kó gbowó wá.
Sell it and bring the money.
Jẹ́ ọlọ́gbọ́n lọ́dún yìí o.
Just be understandable this year.
Kí àáké rẹ tó kódò lè jáde.
So that the axe that fell into the Jordan can come forth.
Ẹnìkan ní sọ pé kó ń lọ san tithe yìí ọdún orí òun.
Somebody says you don't pay tithe of his age.
Mo lè lò náà pè ó lẹ́nu kó wọn calculate 10,000 mọ́ lọ́mọ ọdún mélòó ní wọ́n ní 37 years tó lọ́wọ́ wàhálà. Ìyẹn ti gẹ́ẹ̀tì kó ló lọ.
Person get that he has money.
Mo ní kò sí tó jẹ́ bẹ́ẹ̀.
It's nothing like that.
Ẹ̀tàn kún ìgboro báyìí o.
A lot of deceivers are there.
Torí tí wọ́n ń gé orí ara wọn sára ké tó lọ fi ń ra omi lórí tààrà omi ní àpáta kiri yìí.
This water you are buying here and there.
Kọ́mọ yà ọ́ lẹ́nu o.
Don't be surprised
Pé ìwọ ló tọwọ́ ara ẹ̀ bọ́ pàkúté àwọn ò fowó mú gan ìjà ló sọ.
that one that enter into the trap and they will be enjoying.
Yẹ́ẹ̀ Olúwa mi. Atọ́rọ ẹ̀ ni.
No, it was borrowed.
Ìbọn ló bá sí.
Where did it fell?
Àṣẹ lè jáde.
Command.
Mo pa láṣẹ. Jọ́dánì tí ìràwọ̀ ẹ bọ́ sí. Agbára Ọlọ́run gbé jáde wá. Pariwo mẹ́rin kan pé ìràwọ̀ mi jáde lọ́wọ́ láti bẹ̀rẹ̀. Pariwo mẹ́rin mi pé Jọ́dánì bọ́ ìràwọ̀ mi. Ó yá àdúrà.
3 minutes to go.
3 minutes.
Tó bá fẹ́ kọ́dún ìpè ẹ́.
You want this year to be peace with it.
Number one, má dá rìnrìn àjò ẹ̀.
Number one, don't journey alone.
Fi ọ̀nà ẹ lé Olúwa lọ́wọ́.
Then get instruction from God.
Number two, rí i pé Ọlọ́run bá ẹ rìn.
Secondly, know that God walk with you.
Àkàwọn àtàwọn ń gbé mi yín dáadé àti débi báyìí, màá tún pray. Olúwa kó mi ń tẹ̀síwájú. Ọmọ kan bọ̀ láti aláti kiri. Wọ́n ní dáadé, àwọn ẹ̀dẹ́ báyìí wọ́n ló lè wà lọ́nà. Mo ní àhá, áńgẹ́lì mi dà.
There are robbers. He said, "Where is my angel?"
Ẹ lọ kó àwọn olè kókò tó débẹ̀.
Go and remove those robbers before you got there.
In the next 45 minutes, mo pe bọ́lẹ́dẹ́ ọlọ́run ti kọjá bẹ̀ ṣẹ́ ẹ̀ bá wọn ọlọ́run ò bá wọn bẹ̀.
Where are you? Said, not meet them.
Wọ́n ní bọ̀tà àwọn ọlọ́run tó ti dá lọ́nà mo ní wọ́n ti pàṣẹ fáńgẹ́lì mi kó kó wọn kó kẹ́ tó débẹ̀.
You said, instructed my angel.
Níwọ̀n tí wọ́n wà láàárín wọn.
You are there among them.
Má dá rìnrìn àjò ẹ̀.
Don't journey alone.
Jẹ́ kí Ọlọ́run bá ẹ lọ.
Let God go with you.
Number two, jẹ́ aládùá.
Secondly, be a prayer warrior.
Number three, má kó ayé ẹ lérí ìran
Thirdly, don't live your life on prophecy or vision.
of vision. Ìran burú,
Vision is very hard.
ìran máa pààyàn.
It kills.
Ìran ní ẹ̀rù.
Vision has fear.
Ìdílé táwọn wòlíì fi ń halẹ̀ kán tó sọ̀rọ̀ fún yín.
That is why prophets always speak before they say something to you.
Láti mọ̀ pé kọ́sẹ́ tí ó gbọ́ ìran tí ò ní dàtọwọ́ ẹ̀ lẹ̀.
They know that it is nobody else about vision that will not all away what you have in your hands.
Wọ́n jẹ́ kí wọ́n fi ẹ́ play gamble lọ́dún yìí.
Don't let them use you to play gamble this year.
Inú ayé la gbógun.
Then you make this battle in the world.
Aládùá ni ń borí ogun.
Then the prayer warrior overcome battle.
Ogun tí ò dẹ̀ sẹ́, àdúrà rẹ̀ ni ò tó.
That battle that failed, the prayer is not up to.
Ṣé mo máa ń sọ̀rọ̀?
Am I talking?
Number four,
Fourthly,
má dá oúnjẹ rẹ jẹ.
don't eat your food alone.
Má sì kiri. Torí tata bá pa olórí òní rẹ níbẹ̀ bómi.
Because if you are then nobody will bring water. Quench it.
Má dá owó ẹ̀ náà.
Don't spend your money alone.
Rántí Ọlọ́run ní owó ẹ̀.
Remember God in your finance.
Rántí ẹni tí ò ní.
Remember those that lack.
Mo bá sọ̀rọ̀ báyìí o.
I'm talking to you now.
Kí ni mo pe number four? Mo mọ̀ pé ní sọ̀rọ̀ àárín yẹn ló le jù. Àárín yẹn ló le jù.
That is difficult.
Lórí tí wọ́n kùn.
They are murmuring.
Amen. Ẹ káwọn ẹlòmíín náà pọ́n ọwọ́ ẹ̀ la.
Let some people take advantage of it.
Ìwọ ti jẹ́ ata bẹ́ẹ̀.
You have swallowed up.
Jẹ́ káwọn kan la epo bẹ́ẹ̀.
Let people also drink the oil.
Irú àwọn tó ṣe é, wọn kì í padà nù ẹ̀.
Those people that did it, they will never fail or lose it.
Jẹ́nẹ́tọ̀ lẹ́nu ṣoṣo,
The generator at the campground, it is assistant of some people.
ìrànlọ́wọ́ àwọn kan. Orí pẹpẹ
This month, the altar here is an assistant of some people.
ìrànlọ́wọ́ àwọn kan. Kí ni wọ́n ṣe fọ́lọ́run lọ́dún tó lọ?
What have you done for God last year?
Kí ni ló tó fẹ́ bẹ̀rẹ̀ lọ́dún yìí?
Is that what you want to embark on this year?
Ta ló kí ẹ pé o sí àná gan?
Who has ever greeted you and thank you of yesterday?
Lastly,
Lọ́sẹ̀ tó kọjá. Lastly,
ní ìparí, hello, hello, jẹ́ n tó ń ṣàánú
just be a benefactor.
tó o bá fẹ́ ràánú gbà.
If you want to obtain mercy,
Ìmọ̀ràn kúkúrú,
short advice,
sá fún ẹ̀ṣẹ̀,
run away from sin.
sá fún
Run away from sin.
èyí tó dá sẹ́yìn yẹn,
The one you have committed past, just ask for the forgiveness.
tọrọ dáríjì. Ẹran ara ló tiẹ̀, kì í ṣe wọ.
It is the flesh that leads you. It is not you.
Kò sẹ́ni tó gbọ́n
Nobody is perfect.
lábẹ́ ìjẹgàba ẹran ara.
On that carnal body, ask for the forgiveness and take away your sight from it.
Tọrọ dáríjì, mójú ẹ̀ kò ń bẹ̀. Ọlọ́run ti dáríjì yẹn, wáyé tó dáríjì rẹ?
God has forgiven you. Why not to forgive yourself?
Gbàgbé ẹ̀ṣẹ̀ yẹn,
Forget about the sin.
bá Ọlọ́run rìn, dìrọ̀ mọ́.
Then journey with God. Then cleave to Him.
Ní òpin gbogbo ẹ̀, máa ka ọ̀rọ̀ Ọlọ́run.
Lastly, then begin to read the word of God.
God bless you.